Ẹ fẹ́ gbọ́ sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Quotation tẹ̀ mo wá yìí ti high jù. Yeah. Mi ò rò pé mo lè award contract yẹn fún yín.
Ẹ sà, ẹ kàn ń wò bẹ́ẹ̀ ni sà. Ṣe rí àwọn price tá a kọ sí orí àwọn materials wa yẹn, iye tí iye price ẹ̀ nìkan lẹ lè ever rí níta. Even ṣe rí àwọn price tẹ́ ń wo yìí, torí kó jẹ́ pàwọn àgàn là ń kó wa, àwọn business partners wa nọ́mbà wa import ẹ̀ wa ló ṣe less tó yẹn. So mi ò rò pé lè ever rí níta.
Mo mọ nǹkan tí mò ń sọ. Ṣẹ́rí, with this kind of quotation tó ti high báyìí, ṣẹ́rí, kò síbi ìfẹ́ award contract yẹn fún yín tó máa pay èmi náà. Àwa là ń, at least àwa là ń award contract fún yín, àdèmọ́ tẹ̀ ń kó wọlé. Ṣó ti yẹ yín sọ, àwọn ọmọ price yẹn, but this quotation is too high for me. Mi ò lè approve contract yẹn fún yín.
But sir, ṣe rí tẹ́ bá award contract yìí fún wa, ẹ̀yin gan máa rí àwọn best materials tá a máa lò fún yín. Ẹ̀yin gan máa rí pé àwọn best as in materials tá a máa lò fún yín, tẹ́yin gan bá padà rí ní future, ẹ̀yin gan even ẹ máa fún wa ní kudos pé a try.
Ṣé ó dà kẹ́ wá ń jọ mi kì í ní kọ́ máa yẹ kẹ́ wọlé? Yàrá kí mi kì í láì kí n máa sọ̀rọ̀ jù.
All right, sir. Thank you, sir.
So hello.
All right, sir.
Hello. Yeah, next person, please.
Ṣé ti rí sá? Ṣé gbogbo ibi tẹ́ ẹ̀ ń sọ̀rọ̀ lẹ pátápátá, gbogbo ẹ̀ ló yé mi. Èmi kò máa wá surprise yín. Ṣé bí àwọn Yorùbá ló sọ wípé ẹni tó bá máa jẹ inú àpáta kò ní wẹnu àáké. Ó dẹ̀ tún wá yé mi náà wípé tó bá máa gbà nǹkan, wàá fi nǹkan tó ní, wàá fi gbà á ní.
Tó bá ti wá ṣe gbogbo ilé, èmi nǹkan máa wá surprise ẹ. Mo ti jẹ́ n kọ́kọ́ wo àwọn document yẹn because mo máa like n wo document. Tí document yẹn bá ti wà okay. Oh Jesus Christ, mo love àwọn document yẹn. The two documents tó kó wá yẹn, wọ́n really wà okay. Oh, nice package. Ṣé àwọn èèyàn pọ̀ tó máa ń wá sọ́fíìsì mi tó máa láwọn bí wàá gba contract. But èmi ó ní contract bí mi ṣe máa ń fún yàn tó bá ti wà okay tó èmi ò ní fún ẹ contract. But bí wọ́n ṣe wà yẹn sìn, contract tẹ́ fẹ́, wọ́n ti dé sí lọ́wọ́.
Bọ́ sà, ẹ ní láti ṣe ìlérí kan fún mi pé lẹ́yìn gbogbo ilé contract yẹn, ọwọ́ wa ló máa bọ́ sí.
Contract yẹn ti bọ́ sí mi lọ́wọ́. Ìwọ máa wulẹ̀ sọ̀rọ̀. Jẹ́ kí èmi kàn fìdí láwọn ògùn kó o wá mọ̀ wípé ajé tí ò ní jẹ́ níyà.
Má ẹ wo, má spoil yín, má ṣeré fún yín bàjẹ́. Oh my God.
Máa surprise lọ sí ìlànà yẹn. Oh my God. Ṣòrí èmi fẹ́ kí àwọn èèyàn máa rí ní àtàì ló bá fẹ́. Mo secretary mi lè lọ wọlé.
Irú oúnjẹ wo lẹ ní kí n bá yín rà sà?
Bá mi kàn get snack àti omi lásán.
Snacks àti omi nìkan sà. Snacks mélòó sà?
Bó ṣe máa rà tẹ́lẹ̀ náà nù.
Alright sà.
Yeah. Secretary, bá mi confirm lady kan tó ń jẹ́ Fikayo sálẹ̀. Yà ní kó máa bọ̀ lókè. All right. Okay.
Miss Fikayo, ọ̀gá ní kẹ́ wọlé.
Okay. Good afternoon, sir.
Oh, good afternoon. How are you?
I'm fine, sir.
Kí ni mo lè ṣe fún yín o?
Yeah. A gbọ́ nípa contract kan tí company yín fẹ́ award síta ní iléeṣẹ́ tiwa. Anything that has to do with constructions, òun làwa máa ń dín pẹ̀lú. Profile company wa lélẹ̀.
Okay.
Mo ti go through ẹ̀, so ó wà okay and a ní mind láti ṣe business pẹ̀lú yín.
Thank you, sir.
But kí wá ní ẹ̀yin fẹ́ offer wa at the end of the day tẹ́ bá win contract yìí?
Well, a ní good discount tí a máa fún yín. Ìyẹn tẹ́ bá award contract yìí fún wa. Then percentage tí ó máa wà lórí ẹ̀, ó máa wà more favourable on your own side. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Anything you want, we will do it. I promise you pé a máa ṣiṣẹ́ gidi fún yín. We are going to do a very good and clean job for you. Gbogbo nǹkan tẹ́ bá ti fẹ́, òun la máa fún yín. Even more than your expectation. Tó jẹ́ pé ẹ̀yin gan ẹ máa wish àti máa bá wa ṣiṣẹ́ lọ ní títí láéláé.
Ọ̀rọ̀ percentage kọ́ mò ń bá ẹ sọ. Mo expect kò yẹ kó yẹ. Èyí tí mò ń try àti bá ẹ sọ ni pé kí ni ìwọ gangan fúnra ara ẹ fẹ́ offer mi at the end of the day tó bá win contract yìí?
Ṣé yẹn?
Yeah.
Mi ò mọ̀ pé nǹkan tẹ́ ẹ sọ nìyẹn. Well, tí ẹ bá guarantee mi wípé contract yìí ó máa jẹ́ tèmi, then I'll be very, very good to you. As in, I have a lot of goodies to offer you. Mo ní very good package nílẹ̀ fún yín tó jẹ́ pé as you can see, èmi gan wá sí ìbàyí lásán. Ṣé ti yé yín? Tẹ́ bá ṣe fẹ́ sí ni, anyhow you want it.
Okay. Since tó ti agree láti ṣe normal pẹ̀lú mi, èmi fi ń dá ẹ lójú pé contract yìí ó ti jẹ́ tiẹ̀.
Oh, thank you.
But mo busy gan léni, so mo dẹ̀ ní a lot of things láti attend sí. So yeah. But jẹ́ ká ríra lọ́la.
Oh, má ṣe báyẹn, ẹ ọlá lè pẹ́ jù. Ẹ má fìgbàlà mi sọ́la. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ṣẹ́rí, ẹ jẹ́ kí n kàn rọra fún yín ní tánṣu orí ẹ̀, ṣó ti yé yín? Màá kàn rọra fún yín ní promo short nísìn. Tó bá wá dọ̀là kankan, màá fún yín ní full details.
Mo ò mind. Mi ò mọ̀ pé ní kíákíá báyìí ni.
Hello, Fíkáyọ̀mí.
Hello, sir.
Àbá oníṣẹ́ apá.
Ẹ kú àtàárọ̀.
Àwa nìyẹn jàre.
Báwo ni dé yìí?
Yeah, we thank God, ọpẹ́ ní fọ́lọ́run.
Ẹ mo ti ń pè yín látàárọ̀, ẹ gbé fóònù yín.
Wo, má bínú sí mi torí Ọlọ́run, má bínú. Èmi gan rí miss call ẹ̀ bọ̀ mo bí a ti bá délé kí n return call ẹ̀ ni.
Ẹ mo kàn fẹ́ béèrè pé alpha pẹ̀lú ọmọ tí mo rán wá bá yín lọ́sàn-án ni pé alpha pẹ̀lú ẹ̀.
Ah, ọmọ yẹn wà òkè. Ó yẹ kó ti mọ̀ wípé tọmọ yẹn ò bá ti dẹ́sẹ̀kẹsẹ̀ máa ti pè é, màá ní kó wá gbé nǹkan ẹ̀. Ó wà òkè yà.
Ṣó ṣáà really try gan ṣá?
Ó wà òkè, ó wà òkè. Níwọ̀n bàtà rẹ̀ bọ́lọ̀ ṣe dá. Ó wà òkè.
Okay, no problem. So, ọ̀gá, kí ló máa ń ṣẹlẹ̀ báyìí pẹ̀lú contract yẹn? Báwo ni a ṣe máa ṣe báyìí?
Fíkáyọ̀mí, ó yẹ kó mọ̀ wípé ńgbà tí mo sọ pé ọmọ yẹn ti wà òkè, contract yẹn ti ṣíṣe nìyẹn náà. Tó bá ti di bí, let's say like mo ti fún yàn kan bíi 10 a.m. lọ́la, just bí around 9:30 lọ́la, kó bá mi lọ́fíìsì. So màá kó àwọn document yẹn fún ẹ. So àwọn ibi tó yẹ kí n sign àárọ̀ ọ̀la, èmi náà sáré sign everything, so màá lè kó fún ẹ.
No problem, sir. Kò sí wàhálà. I'll be there.
Ó ti yẹ ẹ́ sìn. So ẹ̀wọ̀ yẹ, ò ní problem, ò ní problem.
Oh, èmi gan máa tẹ̀ ti débẹ̀ bí i 8:30 àbí nǹkan ṣá.
All right then. Yeah, take care of yourself, eh?
Okay, thank you very much, sir. Mo appreciate it gan. Ẹ ṣé gan.
All right then. All right, all right, all right. Yeah. Take care, eh? All right. Yeah.
Ó dára.
Oh, fóònù mi. Eh?
Gbàgbé ẹ̀ náà.
Mo náà mọ wọn ti ń sin jàre.
Kí ló dé? Calm down now. Ṣé nítorí contract office ẹ fẹ́ lọ gbà ní wàhálà ṣe pọ̀ tó ẹ̀? Farabalẹ̀.
Mo ní láti ṣe meeting kan kan tó di kan lọ ní nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ̀ tó ṣẹlẹ̀ ní.
Ọlọ́run á jẹ́ kó bọ̀ sí. Ṣáà farabalẹ̀.
Àmì jẹ́ kí n máa lọ báyìí.
Ọlọ́run á ṣọ́ ẹ.
Ah, ẹ wo, ẹ má bínú torí Ọlọ́run, ọ̀gá ò ní pẹ́ díṣẹ́ gbogbo, ẹ má bínú.
Kò sí problem. Ẹ wò, àwa tó nǹkan jù.
Ẹ jọ̀ọ́ náà, àǹtí, mo lè tọ̀ sí ìgbà mi fẹ́ tọ̀.
Ẹ fẹ́ tún. Ṣe ẹ tẹ́ bá ti wọlé, the first turning by your left, ibẹ̀ ni restaurant yẹn.
And make sure you flush the sink o. Ẹ má bínú jàre, ògì ló mú kúrò lẹ́ka tó máa bọ̀ láàárọ̀ yìí.
Ọkọ ẹ fọ́nù. Ṣé ń ṣàwà òkè nsìn?
Èmi kẹ ẹ̀bà lèmi jẹ ìtọ̀gbọ̀n mi.
Good morning, sir.
Morning.
Ọ̀gá.
Ah, báwo ni? Ẹ̀rẹ̀ nínú àti Fíkáyọ̀ ta ló kọ́kọ́ débi ni?
Actually, mo bá ní ọ́fíìsì láàárọ̀ ìgbà tí mo dé yẹn.
Àwọn ìbò ti change yẹn.
Ọ̀gá, àwọn guys tẹ́ bá nígbà tẹ́ kọjá ní ọ́fíìsì yẹn, àwọn musicians náà dúró dé nìyẹn.
Oh, okay, tá a sọ pé kán wá kán mú dẹ́mu wá rí.
Bẹ́ẹ̀.
Àárí wọn, but ìwọ àti Fíkáyọ̀ ẹ kọ́kọ́ àárí mi náà, then I'll sort out guys later.
Okay.
Ẹ máa bọ̀ right away.
Ah, ẹ wò, ẹ má bínú. Ọ̀gá máa tó yọjú sí ń ṣe gbọ́, and I'm 100% sure wọ́n máa like wọn.
Àǹtí, àdúrà táwa náà gbà nìyẹn, wọ́n must like it. Wọ́n must like it.
Ẹ má worry, ẹ fọkàn yín balẹ̀ ṣe gbọ́.
Gbogbo ara mọ̀ pé the biggest thing tó ń ṣẹlẹ̀ nílùú yìí right now ni contract tí Afri Art fẹ́ gbé jáde. Ṣé wàá rí contract ẹ̀mí fẹ́ ká fi tí gbọ́ lásán? Mo fẹ́ kó jẹ́ pé àwa ló máa wọ̀ rẹ̀ fún. So Fíkáyọ̀, gbogbo ọ̀nà tó wọ́n máa gbà tí contract yìí kò ní fi jábọ́ mọ́ wa lọ́wọ́, ó dọ̀wọ́ ẹ̀ o. Torí mo gbọ́ pé ẹnìkan báyìí gan ló fẹ́ máa challenge wa. Chief Mrs. Agunbíadé àbí àti company ẹ̀ kékeré tó ṣe ń bẹ̀rẹ̀, as far as I'm concerned. Ṣé wàá rí nǹkan tí a fi jù lọ? Máa fẹ́ ká fi hàn. Gbogbo ọ̀nà tó wọ́n máa gbà, nǹkan kíkan tó wọ́n máa ṣe. I don't care anything you do, anything.
Ọ ọ̀gá, ẹ fọkànbalẹ̀, kò sí problem. Èmi náà mọ̀ wípé ẹni tó bá máa pa wá wù, ó ní láti wúkẹ́. Tá bá tiẹ̀ ń sọ̀rọ̀ nípa gbogbo àwọn companies tó lè máa dẹ́rù bà wá, kò ń ṣe bíi ti àwọn Agúnbíadé, Chief Mrs. Agúnbíadé. Ìgbà wo náà dé? Ṣe rí àwa àti wọn, a kì í ṣẹgbẹ́ rárá, a jù wọ́n lọ, ẹgbẹ́ bàbá wọn là ń ṣe. Ṣó ti yé yín? Ẹ̀yin ẹ fọkànbalẹ̀ lórí contract. Èmi ń fún yín ní 100% assurance wípé contract yìí tiwa ló máa jẹ́. Tẹ́yin bá ṣáà ti fún mi ní gbogbo nǹkan tó tọ́, tẹ́ bá ti ṣe gbogbo necessary things, tẹ́ fún mi ní owó gidi láti fi handle ẹ̀, kò sí problem. Gbogbo ìtókù ẹ fílẹ̀ fún mi. Èmi nígbàgbọ́ wípé orúkọ iléeṣẹ́ wa, ìwà rere wa, iṣẹ́ rere tá à ń ṣe, àtàwọn nǹkan mèremère gidi tá a ti ṣe sẹ́yìn, òun ló máa jà fún wa lórí contract yìí. So you don't worry about anything.
Anyway, èmi gan mọ̀ pé wọn tó ń gbàgbà ń sùn lọ yẹ.
Ṣùgbọ́n a kò gbọ́dọ̀ jókòó tẹ̀tẹ̀rẹ̀ ká zoom pé a lè jù wọn lọ, ká wá jẹ́ kán lọ a mọ nǹkan tó ń plan. So tèmi, anything tí Fikayo bá need tó wà nínú agbára wa ń bí, we must do it to make sure pé I lose contract. Anything tó bá need, cash, anything tó ti yẹ ojú bẹ́ẹ̀ lọ. So you can leave, but Fikayo dúró. All right. No, it's okay, it's okay, it's okay. All right. So, Jago.
Exclusive mix by Champagne.
Hey, Jama. Really want ride, oh. Really want ride, oh. Really want ride, oh. Oh, oh, oh. Okay. Ẹ̀kọ́ ló ṣó wọlé, ẹ̀kẹ́rùkú wọlé, ọmọ pupa wọlé. If you know say you sabi wọlé, okay. Ẹ̀kọ́ ló ṣó wọlé, ẹ̀kẹ́rùkú wọlé, káwọn tèmi wọlé. If you know say you sabi wọlé, okay. After one gone, no excuse. After two gone, no excuse. After three gone, no excuse. If you know say you carry, no excuse. After one gone, no excuse. After two gone, no excuse. After three gone, no excuse. If you know say you saw.
Ṣé ẹ̀yin ni ẹ kọrin?
Bẹ́ẹ̀ ni sà, àwa la kọ sà.
In the first place, kí ló inspire yín àti feel pé orin ló yẹ kí n máa kọ?
Ẹ sà, lákọ̀ọ́kọ́ náà sà, èmi jẹ́ ẹnìkan tó fẹ́ràn orin gan láti kékeré mi. Bẹ́ẹ̀ ni, ẹnì kejì náà dẹ̀ rí, òun náà ó gùdù gan, ó lóhùn gan, kódà ó máa ń kọrin church. Àwa tún wò pé Bíbélì ní pé kéèyàn má ṣe rí talent ẹ̀ mọ́lẹ̀. Ìdí ní ìta fi gba studio lọ sà. Kẹ̀dẹ̀ máa wò sà, orin tẹ́ ẹ gbọ́ tán yẹn sà, odidi one month la lò ní studio torí kó lè ta náà ni, kó lè débẹ̀ káwọn èèyàn lè mọ bó ṣe ń lọ pé ó wà ńlẹ̀ sà.
Ó ní kó ṣe kí ni?
Ẹ ó ta lẹ́nu sà, kó lè débẹ̀ bẹ́ẹ̀ ni, kó lè ta lẹ́nu.
Kó ta lẹ́nu. Àwọn languages tẹ máa ń lò yẹn.
Ẹ ṣàdúrà wa ni pé kó ló má yẹ kí ìyànjú wa kó já sásán.
Well, ìyànjú yóò ní já sásán lágbára lọ́wọ́ Ọlọ́run. But I like it. I like it. It's a very nice one. Mo ti ń wo àwọn ladies yẹn pé wọ́n ti ń forí jọ already. I ready to promote yín.
Ah, ẹ ṣé gan sà. Ẹ ṣé gan sà.
We'll do all our best. Àdúrà tí a máa gbà ni pé bá a ṣe gbà yìí, káwọn tó máa gbọ́ náà kan gbà.
Lórúkọ Jésù, máa gbà sà.
Ọlọ́run á lè ṣe, à á sìn yín débi tó yẹ pé àwọn aṣíwájú yín gan wọ́n á mọ̀ pé àwọn kan ń bọ̀.
Ẹ ṣé gan sà.
Ẹ̀sùn ara. Mo wà impressed gan, ó dùn, ó dùn, ó wà okay, wà very interesting. And I like àwọn party mixing yẹn náà.
Ẹ sà, wọ́n wò bóyá ká tún fún yín ní acapella toró pọ̀ ńlẹ̀ gan sà.
Acapella. Ó ti jẹ́ kí yẹn dúró dìgbà mi. Ẹ bó bá ṣe jẹ́, Fikayo máa get back sí i.
Ẹ ṣé gan sà.
Congratulations.
Àbí mo rí ni.
All right.
Sẹ́kẹ́, bẹ́ẹ̀ tí ẹ rí oṣù tí ń tẹ fún. Ó yá, owó ló kù báyìí.
Ah ah, ṣebí wọ ni mo ti ń dúró látàárọ̀, mo ti mọ̀ pé tọ́gà ti fi sọ pé kí n fún ẹ ní gbogbo nǹkan tó bá fẹ́ yẹn, owó gọgọgọgọ kò ní fò. Ah ah.
Jọ, ṣé wọ́n rí nǹkan míì tó lè ṣe ni? Kò sí nǹkan míì tó lè ṣe, owó nìkan ló lè ṣe. Ṣó ti yẹ? Ṣorí bí mo ṣe wà, mo need 150,000 àti official car ló bá tán.
Official car. Ẹ ò rò pé official car kiri. O ò need official trailer àbí official truck àbí official container. Ṣáà ti mú contract wá fáwa ní kókó.
Ṣé mo ṣe kan tì rí ni? Ẹ má wọrí, èmi máa mú contract wá wọ̀ ṣáà tí mo wá fún mi.
Owó yìí. Lẹ́yìn owó tuntun tó bá sọ gbogbo bíbá ìdí owó kò tí ì tó ẹ ná.
Owó nìkan ló lè ṣe, ẹ ṣáà dáhùn.
Kí ló dé?
Ibi tàwí la dé yìí, ṣó ti yẹ? Ṣórí tó bá ti dọ́dọ̀ sí hero yẹn, mo fẹ́ kó ṣe normal pẹ̀lú ẹ̀. Ó ṣàrántí gbogbo nǹkan tí mo sọ fún ẹ. Ẹ̀hẹ́n. Tó bá ti débẹ̀, gbogbo nǹkan tí màá yẹn bá fẹ́ pátápátá, gbogbo ẹni kó ṣe fún ọ, ṣó ti yẹ? Gbogbo eré pa tó bá mọ̀ pé o lè ṣe fún un. Ọ̀rọ̀ owó là ń sọ̀rọ̀ pa ẹ̀. And we are talking about a lot of money here. Ṣòro tó bá ti ṣe tán, fọkànbalẹ̀, owó ẹ̀ ti wà ńlẹ̀. Ṣòro tíṣẹ́ ẹ bá dáhùn náà tán, ìwọ náà máa gbádùn nínú ẹ̀. O ṣáà mọ gbogbo nǹkan tí mo promise ẹ. Àbí wò ní ìdánwò ni? Ṣòro ìwọ ṣáà ti ṣe normal tó bá ti débẹ̀. Gbogbo nǹkan tó bá fẹ́, ó ṣáà ti yẹ bó ṣe ń lọ náà. Ẹ̀hẹ́n, o ṣọmọdé. Ṣó ti yẹ? Mo fẹ́ kó ṣorí fún, mo fẹ́ kó ṣeré fún, kó yẹ dàrú. Ṣó ti gbọ́? Nǹkan tí mo dẹ̀ promise ẹ, màá make sure pé máa fún ẹ. Ṣó ti gbọ́? Ẹ̀hẹ́n, má disappoint mi o. Ẹ̀hẹ́n. Mariam kọ́ ẹ. Mariam.
Fikayo, oh my God. My friend, oh, well, you look so good. Ó tiẹ̀ kí ń béèrè mi.
Ibo ni kí n ti béèrè ẹ o?
Òótọ́ ló sọ, láti bàtà ti parí school, kálukú kọ̀ bá tiẹ̀ lọ ni.
Bí àṣà àti ìdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pa tún ra wa pẹ̀lú ayé àtàlàfíà.
Yes, Olúwa ṣeun.
Ajia Mariam.
Bọ̀ ṣé àdúgbò ìlú ń gbé ni?
No, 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 no. Mo wá sí company bíbá yìí ni. Company wa fẹ́ gbaṣẹ́ kan bíbá yìí, so ibẹ̀ ni mo wá.
Ní AfriArt Communications. Ah, ibi ìbá ni òun náà wà. À ń jáde contract kọ̀ọ̀kan ló ń jẹ́ kó já mọ́ wa lọ́wọ́ ni.
Jóná, àbí wọ̀ ni Mrs. Agunbíadé rán wá?
Ah, yes, èmi ni new marketing manager tó ń gbà.
Are you for real?
Yeah.
So contract kan náà lèmi àti ẹjẹ wá fún mi báyìí. Ah, that's serious. Hey, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Thank God.
Hey, but aside that, you are looking so cute. Ah, ah, o ti transform completely. Ìwọ tó jẹ́ pé ìgbà tá a wà ní school gbà yẹn, o máa wérí bí ọmọ chief imam ni. Ìwọ ló ti wá yàtọ̀ yìí. Look at your hair, your bag, everything.
Fikayo, Fikayo, ó ti tó fi mí sílẹ̀. Ẹ ṣé èmi lè compare ara mi mo tiẹ̀ ní? Mi ò lè fi kún oorun now. You look good, as in, ó yàtọ̀ gan. Your dress, you're always classy. Ọmọ, ọbí tébù ní ẹjọ́. Na too much.
Ọmọ wípé iṣẹ́ tá à ń ṣe yìí ó ní ìdí packaging. Tó o bá ti package rẹ̀ dáadáa, wọn kò máa fọwọ́ rẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan ni. Kò yẹ kí n ṣàlàyé jù fún mi, ṣàmọ̀ bó ṣe ń lọ náà.
Ọ̀rẹ́ mi, tí bá ń tún ẹ̀mí ò lè tanra mi. This is my first outing.
First outing?
Yeah.
Are you sure?
Ah.
Yeah. That means pé o tí ì lè mọ bó ṣe ń lọ nìyẹn. Dúnà, ṣé bó ṣe ń bọ̀ ṣé o mú èèyàn kan wá tó fẹ́ lò ní àbí ìwọ fúnra ẹ ló fẹ́ fara ẹ̀ jì?
Ah ah. Èmi àti báàgì mi la jọ wá. Ṣé ó yẹ kí méyàn dání ni?
Ìwọ àti báàgì ẹlẹ́jọ́ wá gbaṣẹ́ ń bí.
Ayé, ibẹ̀ ni mo kó àwọn nǹkan tí mo fẹ́ lò sí. Ìwé mi màá ti kó jáde ráńpẹ́, wo gbogbo ẹ̀ báàgì yìí ó gbẹrù gan.
Ẹ̀ẹ́, ṣé o fẹ́ fògùn gbaṣẹ́ ń bí ni? Ọ̀rẹ́ mi, àdámi sí pé òun mọ bó ṣe ń lọ rárá àti rárá. Ẹ́ ìwọ nìkan dá wá sí ibà ìfẹ́ wa gbaṣẹ́. Wo ọmọ tó wà lọ́kàn yẹn. Ṣé o ti rí ọmọ pupa tó wọṣọ black lọ́kàn yẹn? Èmi gangan ló ń ṣiṣẹ́ fún. Ìkan lára àwọn girls mo máa ń lò láti fi gbàṣẹ́ jáde nínú company yẹn.
Ah.
Sórí, mo ní wọn lóríṣiríṣi bó ṣe wà yẹn. Mo ní pupa, mo ní dúdú, mo ní ìtò tìrìn, mo ní ìtò sanra, mo ní ìtò kún, mo ní ìtò ga. Choice tó má ti fẹ́ ni. Bí mo ṣe máa ń lò wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan láti fi gbàṣẹ́ jáde ní company yẹn. Ṣé wo mọ̀ pé iṣẹ́ yìí kò ṣeé fojú lásán gbà ni?
Are you serious?
Ó ń bí mi pé are you serious? Ọ̀rẹ́ mi, ó tiẹ̀ mọ bó ṣe ń lọ rárá àti rárá. Ṣé wo mọ̀ pé àṣà alápá kan ò lè gbẹ́jì yẹn ni? Any company téèyàn bá ti fẹ́ gba iṣẹ́ gidi jáde báyìí, ó ní láti ní nǹkan tó máa fi di fún Ọlọ́run. Ṣorí tẹ́lẹ̀tẹ́lẹ̀, èmi fúnra mi ni mo máa ń lora mi, èmi fúnra mi ni mo máa ń ṣàyè mi. Ṣùgbọ́n sìn mo ti graduate, Ọlọ́run, mo ti step up. Àwọn ọmọ mi ni mò ń lò láti fi gbàṣẹ́ jáde ní gbogbo àwọn companies yẹn sìn. Ṣó ti yẹ? Eléyìí tó bá dẹ̀ wà rántí kémi fúnra mi kí n fara mi sílẹ̀, máa lọ síbẹ̀, àwọn á ṣe normal pẹ̀lú mi.
Tó bá fẹ́ gbaṣẹ́ jáde ní company, o ní láti cooperate pẹ̀lú CEO company náà àti anybody tó bá lè fẹ́ dènà iṣẹ́ yẹn. Gbogbo nǹkan tó bá dẹ̀ gbà wọn ló máa fi fún un. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ló wà níbẹ̀ tí ò ti bẹ̀ kúrò? Sórí o kò jẹ́jẹ́ ẹsẹ̀. Tó bá fẹ́ gbaṣẹ́ báyìí, wọ́n á jẹ jíjẹ, wọ́n á mímú, wọ́n á tẹ̀ títẹ̀, wọ́n á lálẹ́là, wọ́n á rán.
Kí ló dé?
Ṣé wọ́n mọ̀ pé give and take lọ́rọ̀ lé ayé yìí?
Tèmi tí wọ́n bá mi báyìí. Mo ṣàwọn pé madam ní mo gbọ́dọ̀ gbaṣẹ́ by all means, tí bá gbà bá iṣẹ́ á bọ́ lọ́wọ́ mi ni. Mi mọ̀ pé gbogbo nǹkan báyìí ló pé ó máa gbà, mi ò mọ̀. Wọ́n dàbí mo ti ṣiṣẹ́ gbà báyìí o.
Ọ̀rẹ́ mi, ò ṣiṣẹ́ gbà. Kó síbi tí ṣe ò sí àti làláyé yìí kò yá bí ìrìn ẹsẹ̀. Ṣé o mọ̀ yìí pé ẹni tí ò bá lè fi nǹkan lẹ̀ kó lè rí nǹkan gbà ni? Ṣòro má jẹ́ ká sọ̀rọ̀ jù, jẹ́ ká ti máa wọlé lọ. Tá a bá jáde, màá tún máa tọ̀ ẹ́ sọ́nà jù báyìí lọ. Ṣé ti gbọ́? Janet, yeah? Let's go.
Oh my God. Oh my God. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe ṣe tíṣẹ́ yìí fi bọ́ mọ́ wa lọ́wọ́? Báwo ló ṣe ṣe? Ṣé ẹnjìnìá kókà ò rí ẹni?
Nǹkan tó sọ ni wípé àwọn ti gbé contract yẹn fẹ́ni tó tọ́ sí. Bí táwọn bá rí mi, àwọn máa gbé fún wa.
Tó tọ́ sí. Ta ló win contract náà?
Mo pàdé representative stable short ńlẹ̀. Mo ṣọ́ọ̀pù àwọn ló gbé fún mà.
Ṣóun nìkan ló dálé ayé fún ni? Ní contract mo ti gbé ọkọ̀ mi lé, tí mo ti gbẹ́mí mi lé. Àbó béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ ò fún ni.
Bíi kí ni mà?
Are you okay?
Sangbadé tí wọ́n jọ tajọ lọ bid fún contract. So wọ́n ti fún contract yẹn ló fẹ́ forí lálẹ́ fún bẹ́ẹ̀ sí tó wá ń bá mi sọ̀rọ̀ yìí.
Ìyẹn náà wà púpọ̀, ṣáà ṣe sùúrù. Ó mọ̀ pé ẹni tó bá nà lára ń ta, ẹṣin tó bá kẹ́yìn, ó yẹ kó mọ̀ pé wọ́n máa bínú tó wà wájú.
Òun ló mọ̀ wá àgbẹ̀rọ̀ ti sẹ̀ sẹ́gbẹ̀ẹ́ kan yàrá. Àdúrà tá à ń gbà ní pé kọ́lọ́n ti fún wa ní contract yẹn, a dẹ̀ ti gbà á nìyẹn. Àdúrà tá a máa gbà ń sìn yìí ni pé kọ́lọ́n fi àlùbáríkà sí. That's it. Òun ló mọ̀.
Ah, wo, àtìgbà tó ti pè mí tó ti sọ̀rọ̀ contract owó ènìyàn fún mi, inú mi ń dùn látẹ̀kùn ni.
Ó yẹ kí ni ìwọ̀n dùn ₦150 million. Kí ìṣòro kékeré sórí ó kéré jù pátápátá tá a bá parí contract yìí. Kì í ṣe ká má ní 30 or 35 million lága.
Ṣe kí ọkọ mi wá lọ jẹun, oúnjẹ ti ready. Special oúnjẹ mo ṣe fún ẹ lẹ́nu. Hello, sir. Mo wà okay, ẹ̀yin náà ńkọ́, sir? Really? Oh, ah, that sounds nice. Ẹ ṣé gan ni, sir. Ẹ wò, ẹ ṣé, mo appreciate ẹ ṣé, mo dúpẹ́, sir. Iṣẹ́ tí náà máa túbọ̀ máa tẹ̀síwájú ní agbára Ọlọ́run. Ọ̀rọ̀ wà lẹ́nu ìwọ̀fà, owó ni òjò rí sọ. Ẹ máa ṣiṣẹ́ lé lórí ní kíákíá. Ẹ ṣé gan ni, sir. Thank you very much, sir. Ẹ jẹ́ kí n fi yín lẹ́yìn ọba, màmá bá yín sọ̀rọ̀ later. Mo really appreciate it. Yes, sir. Ọlọ́run ṣé o. Àmọ́ ní agbára Ọlọ́run, Ọlọ́run á jẹ́ kí iṣẹ́ yẹn tẹ̀ wá lọ́wọ́ jálẹ̀. Yeah, Mariam. Sori proposal àwọn business tí mo sọ fún yín. Oh, cool. Máa ń bọ̀ lọ́fíìsì mi. Yeah. Engineer Coker ni mò ń bá sọ̀rọ̀ látàárọ̀. Yeah. Wọ́n jẹ́ kó yé mi wípé company àwọn fẹ́ award iṣẹ́ kan jáde. Wọ́n dẹ̀ sọ wípé àwa ni àwọn máa gbé fún.
Oh, congratulations. Ah, Ọlọ́run á jẹ́ kó pọ̀ sí ma.
So nísìn, wàá lọ get proposal wa. Yeah, wàá mú lọ bá wọn. Jọ́ nítorí Ọlọ́run, tó bá ti débẹ̀, pẹ̀lú ọ̀yàyà ni kò ṣe attend sí wọn. Túraká, feel free, attend sí wọn dáadáa jọ.
Ẹ dẹ̀ rán manager mà pé kó lọ drop proposal yẹn.
Kí ló mean? Ṣé ìwọ ló máa sọ nǹkan tí màá ṣe fún mi? Ṣé mi ò rí manager lẹ́tẹ̀lẹ́ kí n tó sọ pé ìwọ ni kò lọ? Àti wípé engineer sọ pé ìwọ gọ́gọ́ làwọn fẹ́. Wọ́n ní ìwọ gọ́gọ́ làwọn fẹ́ rí.
Ó mà kí ló dé tó ṣe insist pé èmi ni kí n gbé proposal yẹn wá?
Ẹ bóyá tó bá dọ̀dọ̀ wọn wà lọ bí wọ́n nìyẹn.
Ẹ jẹ́ n ṣàlàyé nǹkan fún yín mà. Ìwò tí ewúrẹ́ ń wọ lápáta bíi kúkú ni. Torí kí ẹnjìníà Kúkà lè gùn mí bí ẹṣin, ó ṣe ní kí n mú proposal yẹn wá. Ìjọ máa ẹ má jẹ́ kí n lọ.
Ẹ kí ni big deal? Tó bá jẹ́ nǹkan tó fẹ́ gbà nìyẹn fún náà, tèmi ṣàní pé mú contract yẹn dé company. Àbí kí ni mo gbà ẹ́ fún? Kò ṣe kó kọ́ máa kà kó kọ́ àbí kó máa attend sáwọn customers nìkan náà.
Kí n lọ bá wọn lájọṣepọ̀. Ah, I'm so sorry ma. Mi ò lè torí pé a fẹ́ ríṣẹ́ gbà kí n lọ di customer dáadáa ni.
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, kí ni big deal? Wọ́n ní kó mẹ́yìn ẹ̀ wá kó fi gbaṣẹ́ oní rárá. Ṣé ẹ̀mí ẹ̀ náà ni kò mú wa ni? Wò sórí gbogbo ìtàn sọ yìí sórí yìí. Kọ́tẹ́mi ṣàfẹ́ ni pé mú contract wá sí ọ́fíìsì.
Can't go.
O ò lè lọ. Mariam, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Sórí tí iṣẹ́ eléyìí tó bá fi lè bọ́ mọ́ wa lọ́wọ́, ewu ni ọrùn tó gbé orí ẹ̀ dúró. Àti wípé iṣẹ́ tiẹ̀ fúnra rẹ̀ ó tán ní company.
Ah, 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 àgbàyà níyìn o. In fact, ìkà níyìn.
Ìyẹn mi Mariam.
Tí má jẹ́ àbúrò yín àbí ọmọ yín, ṣé máa ní kékeré lọ Báyọ̀ sùn torí contract? Listen and listen very good. Ọmọ aró òkè ń wòran òkìtì. Ọmọ Mùsùlùmí òdodo ni mí. Mi ò lè torí àti jẹ kí n ṣe nǹkan tó lóun ò fẹ́. Ẹ má sọ mí di aṣẹ́wó tó wọṣọ ọ́fíìsì. Ẹ burú gan o.
Ìyẹn èmi Mariam.
Ẹ wo, mi ò tiẹ̀ wá interested mọ́. I'm done. Ah ah.
Ẹ ń bò ní ṣe ọ̀sẹ̀, òfun ni, ó dẹ̀ fẹ́ yó.
Bá jí lówùúrọ̀ wọ́n sọ pé bí wọ́n bá jí lówùúrọ̀ wọ́n sọ̀gbọ́n. Ta ni? Ta ló wà mẹ́? Bàbá Fẹ́mi, ṣé wọ́n fún yín ní appointment ni àbẹ́lẹ̀ fún wọn ní appointment? Ta ló fún wọn lọ́wọ́ àwọn méjèèjì? Wọ́n ní kẹ́ wá. Ẹ ṣé ẹ kí lẹ béèrè wọn fún gẹ́gẹ́ ní pàtó?
Mo fẹ́ rí Mr. Babafẹ́mi, báwọn náà máa dé.
Kí ni ID card tí wọ́n fún yín tèmi ò fi mọ̀ pé tọ̀ lóòótọ́ ni? Ẹ wo, ẹ wo, ẹ wo.
Tó bá pariwo tó
Ìwọ ìyàwó wọn wà náà lé àtọmọ ọ̀dọ́ wa. Ayé mi mà bàjẹ́ o. Ewu ìlè sọ precisely, ìlè sọ. Èmi máa ta, mo máa sì rìn lẹ́yìn. Kò dẹ̀ ní bá jí lòwúrọ̀ wọn sọ pé.
Tó bá pariwo tẹ́ni tó wà bẹ́ẹ̀ bá gbọ́, máa fọ́ orí ẹ̀ dànù.
Dédé ọpẹ́ mi rí Ọlọ́run.
Sọ̀rọ̀ máa fọ́ orí ẹ̀. Hey, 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 you! Ta ló wà nílé? Ta ló wà nílé?
Owó tó kù lọ́bẹ̀ ojú tó lé náírà lọ fẹ́ máa gbé ẹ̀dá. Tó lé náírà lọ. Ayé mi o, ayé mi o, ìyàwó ọ̀gá mi. Ayé mi ta, mo rìn jọ débi pọ̀. Lójú kúlẹ̀! Lẹ́yìn náà, mo ti fi ó sẹ́nu kọ́lẹ̀ ta. Mo ti rìn jọ débi pọ̀ náà. Ìmọ̀ pé bí ó palẹ̀ lé ní bàbá bàbá.
Hey, hey, má bọ̀!
Ndémi náà èké sà.
Wà wá mi.
Èmi náà sà.
Ìdí bá bọ̀. Àbọ̀ tó kọ̀ mi.
Èmi sà. Ẹ wo ẹ̀rọ ni mo ṣe wò yìí. Ẹ̀rọ rọ mi, èmi tó lè ní kí n lè sà. Kí n tó tọ́.
Kọ́ síbẹ̀. Jókòó jókòó lẹ́yìn.
Jókòó
Ìfẹ́ sí. Kọ̀ yìí sí.
Kí n tún fẹ́ yìí.
Kọ̀wọ́ sẹ́yìn. Jókòó kọ́ fẹ́ yìí. Kọ̀ yìí sí. Kọ̀ yìí sí.
Mo sọ fún ilé ẹ̀kọ́. Ìwọ ni mo sọ fún wípé àsìkò ọ̀rọ̀. No, no, no. Ṣé ẹ ìwọ ni mo sọ fún pọ́rọ̀ títò. Ọ̀rọ̀ títò ń sìn. Ẹni kí n kọ́kọ́ béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ ní. You, báwo lọmọbìnrin ṣe jẹ́? Ṣé máa yẹ?
Market manager. Market manager.
Báwo lọmọbìnrin ṣe jẹ́ sí ẹ?
Nǹkan tó sọ náà ni marketing manager ni ó ń bá mi ṣiṣẹ́ ni.
Are you lying to me? Okay, báwo ló ṣe jẹ́ sí ẹ? You are lying! You are lying. Hey, move! No, no, no. Move to her. Stay with her. You're lying to me. Oh, ń parọ́ fún mi. Do you love this woman?
Mo love ẹ, mo love ẹ.
Okay. Tó bá jẹ́wọ́ fún mi, màá pa. Eléyìí náà, máa hákẹ́ into pieces. Now you tell me, kí ló ṣe pẹ̀lú obìnrin? Tell me now. One, two.
Ẹ wo, ó dà, ok, mo yẹ wo mẹ́jọ. Màá jẹ́wọ́, màá jẹ́wọ́.
Oh my God! Oh. Bukayo, ìgbà wo la máa rí? Answer me! Ìgbà wo la máa rí? Ìyàwó mi, ó dẹ̀ ń bá ìyàwó mi sùn. Ó dẹ̀ ń sọ pé ó ń ṣọ̀gá fún. Hey, move! Come here! Sùn síbí kò dojú. Wá! Sùn síbí! Sùn! Lórí burúkú, aṣẹ́wó, onínàbì. Kọ́ síbẹ̀ jọ. Ó yẹ kí n ṣe sún ẹ̀kọ́ lọ, ó yẹ kí n sún ẹ̀kọ́ kú dànù ni. Kò yẹ kó wẹ́wà mi. Ìwọ, ìwọ, dìde, dìde sókè. Mo ní bedroom wa. No, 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 no. Bedroom tí wọ́n sọ pé no. Okay, now you. Nǹkan tó ṣe fún ìyàwó mi, máa lọ ṣe padà fún ìyàwó ẹ̀. Now move. Mú mi lọ bedroom mi. Ọjà mi lẹ́nu. Ẹni tó bá bí dànù ikọ́ mú. Ẹni tó bá bí dànù ikọ́ mú. Ẹ mú.
Ọ̀gá, ẹ̀yin náà bá sì máa ṣe bẹ́ẹ̀ o, bá máa ṣe bẹ́ẹ̀. Ẹ̀ ń gbóhùn, èmi ń gbóhùn. Ó dàbí ìgbà tí màdàmú screamer, wọ́n screamer, ẹ gbọ́ ni.
Kí ló ṣẹlẹ̀ sí bẹ́ẹ̀?
Àwọn yàtà ẹ mọ̀ pé olórí ibú lọkùnrin, ìlòkulò lálọ́ ìyàwó gbọ́rùn ni ó ṣe ìyàwó yín. Ntẹ́yìn ọba fowó ra ìlòkulò ní yé.
Oh my. Oh my God.
Ara mi mú ma sọ.
Yìí. Gbẹ́gbẹ́ tọ̀. Gbẹ́gbẹ́ tọ̀.
So, you, hey, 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 tó bá wọ ọmọbìnrin máa fọ orí ẹ̀. So, ìyàwó ẹ̀ dùn tó báyìí. Ó wà lọ ilé ìyàwó mi káàkiri. Ele, ele, èmi mo fẹ́. Ẹ kò dùn tó ìyàwó ẹ̀. Do you know what we did together? Èmi àti no, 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 mo wọnú bedroom ẹ. Ṣé o mọ̀ pé ní bedroom ẹ níbi ẹsẹ̀ báyìí ẹgbẹ́ ibẹ̀ ní toilet ẹ̀, alright? Níbi ẹnu ọ̀nà yẹn mo fọwọ́ ẹ̀ síbẹ̀. I did it to her. Pyjama set of man so òun fi clean up. So you will know.
Ṣe máa dùn yàn when you sleep with other people's wife. She is my wife. 3 months, 3 months ago, la ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó. And she, aṣẹ́wó oníranú tí mo trust, kò dẹ̀ ṣe bẹ́ẹ̀, ó bọ́ọ̀gì ẹ̀ sùn. Hey, hey, woman, woman, dìde. Look at me. You're a very good woman. You're a very good woman. Ọlọ́run yóò báyàwó ẹ̀ sùn. You're a very good woman. Mo torí mo kì í ṣe olórí burúkú bí jẹ dídé sókè. Owó tó lọ́wọ́ àná mọ́tò ẹ̀ lẹ́kọ̀ọ́. Dídé, dídé, dídé sókè. Dídé. Ìjọba lọ fún mi lówó ẹ̀ nísìn. Tí bá ti jáde, tí mo bá ti jáde, tó bá ti pẹ́ díẹ̀, kó tú àwọn ìdí ọtí rẹ̀ ìwọ. Máa wálé, máa wálé. What are you trying to do? Okay. See, Ọlọ́run, mo ṣe kọ́kọ́ pẹ̀lú máa. I don't know nǹkan tọkùnrin máa tó máa wá káàkiri tó máa wọ́n tó fáin bẹ́ẹ̀. Do not come to my house. Move! Tọ́ba mú mi máa pa ẹ̀.
Hello. Chief. Ẹ kálẹ́. Chief, mo ti sọ fún yín pé kẹ́ ẹ fọkàn balẹ̀. Ẹ má worry, èmi máa ṣe normal pẹ̀lú yín. Ah, ẹ lọ bèrè mi lọ́wọ́ àwọn tèmi ní ìgboro. Ah, normal lèmi mọ̀ ṣe jù láyé. Kò sí big deal ní gbogbo nǹkan tẹ́ ẹ̀ sọ yìí náà. No problem. Ẹ̀yin ṣáà ti text address hotel yẹn sí mi àti room number. Ẹ bọ̀ ẹ̀yin náà ẹ má wàá gbàgbé ọ̀rọ̀. Ẹ má gbàgbé deal wa o. Ṣó ti yé yín? Ẹ ṣáà promise mi wípé tí n bá ti ṣe gbogbo nǹkan tí n bá ṣe pẹ̀lú yín tán, èmi lè máa award contract yẹn fún wa. Kí n fọkàn balẹ̀. Ẹ kò sí wàhálà, yín náà máa gbádùn mi. No. Mm-hmm. No. Mm-mm. No, not at all. Mm. No problem. Mo ti gbọ́ yín mà, kò sí wàhálà mà. Ẹ má worry, tí n bá ti ṣetán lọ́fíìsì lọ́la, màá gbọ́dọ̀ yín mà.
Ah, no, no, kò sí wàhálà mà. Ẹ mo ti gbọ́, mo ti gbọ́ mà. Ẹ máa jíṣẹ́ fún òun náà wà nílùú rẹ̀. Okay.
Kí ló dé tó sọ fún mi pé Fíkáyọ̀ ìyàwó ẹ̀?
Sister, tí mo bá sọ fún ọ̀rẹ́ mi lọ bó ṣe lọ rẹ̀. Ọjọ́ tẹ wá sádùúgbò mi yẹn, ó kù díẹ̀ kó pósù 3 tí mi àtọmọdé ń ṣe engagement nìyẹn. Sábì sábà dáadáa. Ẹ̀yin ni mo rí.
Láti bí ọdún 2 ni mo ti rí ẹgbẹ̀yìn. O ò text, o ò pè mí, débi pé o tẹ̀ bá wá mi wá síbi tí mò ń gbé rárá.
Sister, kò ń ṣe bí èmi náà.
Ẹbí mi wá ni.
Rárá, kò ń ṣe bí àwọn méjèèjì. Ẹjọ́ kádàrá ni. Sister, mo sọ fóònù nọ́mbà yín nù. Àti pé àtijọ́ àti mú káàkiri náà là ń ṣe.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún ti ríra wa padà.
Àdúpẹ́. Ṣé wàá pa? Kí láṣẹ ládùúgbò mi?
Olórí burúkú ọmọbìnrin kan mà ló fẹ́ gbọ́kọ mọ́ mi lọ́wọ́. Òun ni mo wá débi báyìí.
Ọmọ kan ń bá ẹ̀yin du ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣáwọn òbí ò fẹ́ jèrè ẹ̀?
Lágbára Ọlọ́run.
Báwo lọmọ náà ṣe rí?
Kò fi bẹ́ẹ̀ ga, kò fi bẹ́ẹ̀ pupa náà. Ó dẹ̀ rí rùmùrùmù díẹ̀ báyìí.
Kí lorúkọ ẹ̀?
Ṣé kò ṣe Fíkáyọ̀mí àbí kí lórúkọ ọmọ wèrè náà gan kò yé mi. Bóyá Fíkáyọ̀mí àbí Fisáyọ̀mí. Ẹ̀ mo ní píkṣù ẹ̀ tí mo jí lórí fóònù ọkọ mi. Ṣó mọ̀?
Mo mọ̀. Fíkáyọ̀mí lorúkọ ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń jù ẹ̀, mò ń rò pé bóyá ó lè jẹ́ ẹni tí mo mọ̀ àbẹ́ni tèmi ń rò. Bọ́ bí n ṣe rí ń sìn òun náà ni. Mo mọ̀ dáadáa, married men ló máa ń lé kiri. So sister, kí lẹ́yìn fẹ́ ká ṣe fún un sí? Ẹ filẹ̀, à ṣe ẹ fẹ́ yìí, ṣe fẹ́ yìí ni. Oh yeah, the most beautiful woman.
O ṣé o, go tẹ nọ́mbẹ̀ sí báyìí.
À ṣe ilé mi ò jìnnà sí ẹ ká lọ mọ ilé mi. Ṣé n fẹ́?
Wo ọkọ mi bá ń gba ibà dáadáa, mi ìfẹ́ kó ká mi mọ́ bí máa padà wá rí ẹ. Ìwọ ṣáà fún mi nọ́mbẹ̀. O ṣé. Kò bá wá sọ fún mi lọ́jọ́ yẹn pé ìyàwó ẹ̀ ni.
Mo ò lè sọ bẹ́ẹ̀. Sister, tí bá sọ fún yín jọ ẹ̀, irú bọ́rọ̀ ṣe ṣẹlẹ̀ ẹ̀ mú ní mọ̀. Èmi náà ní rí dé àṣírí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀. Torí ẹ̀ mo ṣe sọ fún yín. Kẹ́dẹ̀ máa wo ọmọbìnrin tẹ̀rí yẹn. Ìfẹ́ òtítọ́ ni mo ní sí. Lóòótọ́ mo ń lówó, ṣùgbọ́n kò sí nǹkan tọ́mọ náà ń fẹ́ tí mo kì í ṣe fún. Gbàgbára mi bá ṣe ká. Anything tó bá máa fi àbùkù kan ọmọ ẹ̀, máa prefer kó jẹ́ kí mi làbùkù yẹn kàn. Mo dẹ́ ń ṣe ògbọ́n yẹn fún dẹ̀ lọ ṣe ẹ̀ sí mi. Àṣé òótọ́ lọ́rọ̀ àwọn àgbà. Wọ́n ní ojú lobìnrin máa ń ṣe, wọn kì í ṣẹ̀yìn dé ni. Wọ́n dẹ̀ ní kò sí bí olórí aṣẹ́yìn ṣe lè ṣẹ̀yìn dé aṣẹ́yìn tó lè dàbí tọ́mọ aṣẹ́yìn gangan. Ojú làwọn obìnrin mọ̀ ọ́, wọn lè ṣẹ̀yìn dé ni.
Ó bá má wà lè kúrò nílé ẹ̀. Ọkọ mi náà ti dá dúró níbi iṣẹ́.
Alátọ̀dọ̀ tí ẹni ẹ ọ̀ ẹ ọ̀dọ̀ kìíní kó wá ṣẹ̀ lọ sílé epo.
Mo fi Ọlọ́run bá bẹ̀. Gbọ́ ọmọbìnrin padà sílé. Wo onílárí o, kò sí ẹ̀dá tó mọ̀la. Ọlá yẹn gangan dẹ̀ ní kókó ọbẹ̀. Sórí ìwé obìnrin àtọkùnrin, ó gùn ó dẹ̀ kún gan tí ò sẹ́dá tó lè kà tán. Sórí marriage nílé ayé, sùúrù ni. Kò dẹ̀ sí ilé tí kò sí àṣírí ń bẹ̀. Kò sí marriage tó wo yẹn tí wọn ò ní problem tí wọn in their own little way. Bólúkálukú ló mọ bó ṣe manage ẹ̀. Ṣèbí Yorùbá yóò lọ sọ pé ilé ẹni la ti ń jẹ́ èkúté onídọ̀dọ̀. So many things ló ń ṣẹlẹ̀ láàárín ọkọ tìyàwó tẹ́lòmí ò mọ̀ tí wọ́n dẹ̀ ń gbé nígbà àlàáfíà. Ṣé lẹ́yìn ọkùnrin àdàkẹ́ mójú kúrò lẹ́yìn nǹkan táwọn obìnrin bá ń ṣe lẹ́ẹ̀kọ̀ọ̀kan kẹ́ bá lè má ní ẹ̀jẹ̀ rẹ̀. Nínú àwọn obìnrin náà a ní láti farabalẹ̀ ká ní sùúrù ká mọ irú ọkọ tá a ní. Kò dẹ̀ ń ṣe gbogbo nǹkan la máa fi bá wọn jà. Nígbà tí tèmi ṣẹlẹ̀, mo bọ́kọ mi jà lóòótọ́ o, àmọ́ níwọ̀ntúnwọ̀nsì ni. Mi ò bá jà púpọ̀ torí pé mi ò lè fọkọ mi sílẹ̀. Mo fẹ́ bi ẹ́ ní nǹkan kan. Kí ló fún ẹ ní assurance pé ẹni tó fẹ́ fẹ́ tó bá fi Fíkáyọ̀ sílẹ̀ ó máa dájú lọ, kó máa ṣẹni tí ò ní lọ́wọ́? Jọ̀ọ́ torí Ọlọ́run, bá mi gbọ́ ọmọbìnrin yẹn padà sọ́dọ̀ ẹ̀.
Sister, mo gbọ́ nǹkan tẹ́ wí bọ́ mo ti gbà náà, màmá ronú sí náà.
Ṣebí wọ ó lágídí, Ọlọ́run á fún ẹ rò. Wọ́n ní 10 million lórí inú mọ́tò lọ́jọ́ yẹn.
Sister, olókun máa bù sókè bá ní. Ṣẹ̀rí jẹ́ tí mo wọ́ kọ̀ọ̀kan yìí lọ́ta, ó ní àwọn ní 300,000 kan. Ìyẹn lèmi ní kí n lọ kó, kí mi náà tiẹ̀ fi ṣọ̀run àjíjà mi. Bàtà máa débẹ̀, Tí màá ṣí trunk mọ́tò yẹn, 10 mo bá mílíọ̀nù. Mo gbé Ọlọ́run ọkọ̀ yín sanwó tọrọ fún mi nìyẹn.
Ó tó kò sọ lóòótọ́, òun láti gbà lọ́wọ́ ẹ̀.
Mo lè jùmọ̀ mo ní mo fẹ́ pọlọ́pàá, tó bá pọlọ́pàá mo ti téèpù gbogbo nǹkan tó sọ ní àánú go go ó sọ òyìnbó.
Ó ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ kúrò sí fọkàn mi balẹ̀ ní ọkọ mi. Thank you, but all the same, jọ̀ọ́ bá mi mú Fíkáyọ̀ padà. So what are you up to? Kí ló ń ṣẹlẹ̀ sí?
Gbogbo nǹkan tèmi rò ń ṣe ni pé tí ẹ bá ní gba púpọ̀ nínú owó yẹn tó yẹ pé tèmi máa pọ̀, èmi ti ń ṣe àwọn ètò because èmi ti ṣèwé Ghana already.
Èmi ò ní ìdòwò wo ló ní.
Ilẹ̀ ó yá ó ṣe. Ah, sista mi tí ó fòṣì ẹ̀yin ìwọ, you are the most beautiful woman in the whole world.
Ibi wọ́n ni. So we are going to Ghana.
Yes, kí nǹkan tẹ fara mi pamọ́ díẹ̀ kọ́mọkùnrin túnra ṣe bóyá ẹ̀dẹ̀ máa wúlò gan, máa wúlò gan.
Ọlọ́run á fún ẹ ṣe, wà á dẹ̀ lọ láyọ̀, but I still beg you, bá mi rọ̀rọ̀ Fíkáyọ̀.
Ẹ máa ro ẹ̀yìn kì í tẹ̀ lọ Ghana náà.
I wish you luck.
Yílẹ̀.
Thank you very much.
Yílẹ̀, the most beautiful woman sílẹ̀.